Nígbà tó lọ sí boarding school, ṣé ẹ máa ń ṣe ó similar sí nǹkan tẹ́yin máa ń jẹ ní ọjọ́ Àbámẹ́ta àti ọjọ́ Àìkú?
Má jẹ́ ká sọ̀rọ̀ nípa boarding school nítorí pé boarding school ó jẹ́ kí n má fẹ́ràn àwọn oúnjẹ tó pọ̀ gan. Like irú nǹkan bíi ẹ̀wà, mi ò like ẹ̀.
Ó dún lẹ́nu, ó dùn sọ, ó yà kẹ̀tẹ́ tí kẹ́pọ̀. Yorùbá ṣókí ṣókí lọ́sàn, ẹ̀wọ̀n ọ̀rẹ́ méjì méjì tó kọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀rẹ́ Méjì Yorùbá ní Ṣókí. Orúkọ mi ní Suad.
Orúkọ tèmi dẹ̀ ni Ọlámídé. Ẹ káàbọ̀ sórí ètò wa lónìí.
Ọlámídé, báwo ni?
Mo wà dáadáa, alhamdulillah. A dúpẹ́ fọ́lọ́run. Ìwọ ńkọ́?
Ọ̀rọ̀ ojú ẹ̀ kọrẹ lọ́wọ́ díẹ̀, ohùn ẹ̀ dẹ̀ soft. Kí ló ṣẹlẹ̀?
Ṣé mi ò kí ń soft ni? Ó yẹ kó soft.
Ó soft, but like ó máa ń soft, àmọ́ ẹni ó yàtọ̀ díẹ̀.
Mi ò mọ̀.
Ṣé wà dáadáa?
Ah, mo wà dáadáa, mo wà dáadáa.
Okay, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìwọ ńkọ́, báwo ni?
Mo wà ó, mo wà, mo wà bí tí mo wà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Báwo dẹ̀ lọ ṣe?
Ah, ọ̀sẹ̀ mi, same story bíi ti ọ̀sẹ̀ tó kọjá.
Ṣé o ti parí Okay, ṣe ní pé ṣé o ti parí iṣẹ́ ilé ẹ̀kọ́ ẹ̀?
Assignment, assignment, assignment. Ah, Ọlámídé, mo wish o, mo wish. O mọ̀ pé tí bá ti parí recording ni nǹkan tí mo máa gbórí sí ní laptop mi. Mo ní call kan pẹ̀lú kí ni mo máa pe ọmọ ilé ìwé mi kan, so a máa jọ sọ̀rọ̀ nípa assignment yẹn. Mi tiẹ̀ ní choice.
Àyẹ̀dá.
Ọjọ́ Friday ní deadline, so kò sí nǹkan tá lè ṣe. A máa parí ẹ̀ náà ni.
Àmín. Ọlọ́run á fún ẹ lágbára.
Olúwa mọ̀ bó ṣe máa lọ. Àmín o, àmín, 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 àmín. Mi lè wait kí n parí. Ah, mi lè dúró kí n parí, kí n kàn ní, kí n mí kanlẹ̀.
Àfi kò mí kanlẹ̀. Ò mí kanlẹ̀ láti gbogbo ọjọ́ yìí.
Ah, rárá o, mo hold breath mi. Kí ni? Ay, and inú mi dùn díẹ̀ pé, I mean, interesting mixed emotions torí temperature ó high ní UK. Ó high gan, like be like 29, 27, and láti fún gbogbo ọ̀sẹ̀ ló máa jẹ́.
Oh, wow.
And mi mo like pé oòrùn wà níta, àmọ́ mi like oòrùn kí ooru máa múyàn, mi like ooru. So mo need láti mú kan and mi dẹ̀ ní choice. But a dúpẹ́ pé oòrùn wà níta.
Ó náà dá, ó dá.
Inú mi dùn.
Nice. Okay.
Ṣo fẹ́ sọ fún wa àkọlé wa fún tòní?
Bẹ́ẹ̀ni, so àkọlé wa fún tòní ni oríṣiríṣi oúnjẹ ní ilẹ̀ Yorùbá. Fún
Ooh, amazing.
Fún oṣù yìí, a fẹ́ sọ̀rọ̀ nípa oúnjẹ ní ilẹ̀ Yorùbá nítorí pé a rí pé oúnjẹ jẹ́ nǹkan tó máa ń mú àwọn èèyàn papọ̀. Téèyàn kò síbi téèyàn bá lọ tí téèyàn bá bóyá kéèyàn tọ́ oúnjẹ wọn wò, á jẹ́ kó mọ nǹkan sí nípa wọn,
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
á jẹ́ kó darapọ̀ mọ́ wọn díẹ̀ sí.
And I think
So oúnjẹ ṣe pàtàkì gidi gan.
Exactly. And àṣà Yorùbá ó jẹ́ pé tó bá lọ sílé èèyàn, ẹni tó bá lọ sílé, wọ́n gbọ́dọ̀ like fóúnjẹ lọ̀ ẹ́ pé ṣé máa jẹun àbí kí lẹ máa jẹ.
Kí ló fẹ́ sọ?
Even though tó bá máa ní pé no, mi jẹun o, wọ́n gbọ́dọ̀ like it's ó wà ingrained nínú culture wa pé
Wọ́n máa fi lọ ẹ, bẹ́ẹ̀ ni. Òótọ́ ló sọ yẹn. Tí wọn ò bá lóúnjẹ gan nílé, wọ́n máa ní pé ah, ẹ wọ́n lè ní ah, mo ti gbómi àmàlà léná, báwo lẹ ṣe ní jẹun?
ó yẹ wọ́n máa béèrè ṣé ká lọ ra nǹkan fún un.
Ah, mo ti ṣe gbogbo ètò. Wọ́n lè má ti ṣe nǹkan kan, ṣùgbọ́n kò ṣáà máa lè jẹun lọ́dọ̀ wọn.
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni.
Àwọn Yorùbá actually, wọ́n wà very hospitable tó bá di ọ̀rọ̀ oúnjẹ. Èmi àti
Òótọ́ ni. Òótọ́ dẹ̀ máa gbọ́ ẹ pa.
Mo fẹ́ ní èmi àti ọ̀rẹ́ mi kan a jọ ń sọ̀rọ̀ lálẹ́ àná, ó fẹ́ ṣègbéyàwó. Wọ́n á ní pé ah, èèyàn mélòó ló fẹ́ actually ó mọ ọ̀rẹ́ náà. Èèyàn mélòó ló fẹ́ gbà fún ìgbéyàwó fún ọjọ́ náà? Ó ní bí bóyá èèyàn 100 or something ṣá, but ó ti ṣáà increase sí 150. Ní ah, ṣé hall tẹ́ fẹ́ gbà ṣá kò ní gba èèyàn púpọ̀ díẹ̀ sí ń pé ah, ó máa gba èèyàn púpọ̀ sí i, ó lè gba èèyàn tó pọ̀ sí i, ṣùgbọ́n òun ò fẹ́ kó kún. Mo máa ní pé ṣé o ṣáà ti sọ fún àwọn òbí ẹ pé ó lè gbàyàn sí, because tó bá ti lè gbàyàn sí, àwọn òbí ẹ wọ́n máa pèrò ní àwọn méjì wá ní sọ bí àwọn Yorùbá àbí tó nǹkan, the only thing tó máa ń rò tó bá jẹ́ ọ̀rọ̀ ìgbéyàwó ni oúnjẹ.
Àti wọ́n máa lọ pé gbogbo èèyàn ni.
Wọ́n máa ní pé ṣe báwa la máa sanwó oúnjẹ àbí òun wà ní tiyín bẹ́ẹ̀. Tóúnjẹ bá ti wà, gbogbo àlejò ti wà, okay, that's their own.
Ah,
Oúnjẹ nìkan ló máa ń rò.
no.
Either
That's to be honest, bó ṣe rí nìyẹn. Mm.
oúnjẹ nìkan ni. So tó bá ti lè ṣe ètò oúnjẹ káwọn èrò yapa síbẹ̀, wọn ò mind.
Wow.
Yes, sir.
Stress. It is well.
Stress nígbà. It is, it is, it is.
It is well. It is well. Hmm.
Well, yeah. I guess kí ká kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa láti nígbà tó wà ní kékeré, ṣé oúnjẹ kankan wà tí o fẹ́ràn gan-an àbí tẹ máa ń jẹ gan-an?
Hmm. Ìbéèrè ńlá ló béèrè. Oúnjẹ tí mo fẹ́ràn nígbà tí mo wà ní kékeré. Mm. Ah, mi mọ̀. Nígbà tí mo kéré, ìjẹkújẹ mo like jù, ìjẹkújẹ mo fẹ́ràn jù.
Okay, ìjẹkújẹ ló fẹ́ràn jù.
Mi kì í jẹun púpọ̀. Mo tínrín bí igi ìtayín.
Mm. Àfi
Mo tínrín gan nígbà tí mo kéré. So mi kì í jẹun.
Mm.
Sugar ni mo fẹ́ràn nígbà tí mo kéré.
Okay. Ìyẹn náà wà ńbẹ̀. Ìyẹn náà wà ńbẹ̀. Okay, ṣo máa ń jẹ, okay, tó bá jẹ́ pé o máa ń jẹ, tá máa pè ní ìjẹkújẹ, ṣo máa ń jẹ ìjẹkújẹ tó jẹ mọ́ oúnjẹ Yorùbá, bóyá bí ṣé puff puff oúnjẹ Yorùbá ni puff puff àbí irú nǹkan bẹ́ẹ̀?
I, get, I feel like oúnjẹ Nigeria full stop ni. Ìjẹkújẹ tí mi máa ń jẹ àní àwọn sweet tó máa ń tà ní shop. Àmọ́ actually bàbá dúdú, mo like bàbá dúdú, sisi pẹlẹbẹ.
Èwo ni bàbá dúdú?
Ah, àwọn sweet kan tó dúdú báyìí tó máa wrap ẹ̀ nínú transparent thing. Wọ́n máa wá ní strands.
Kí ló fi máa ń
Ah, mi ò mọ nǹkan tó fi ń ṣe o.
stand?
Ah, like
Ó ní ìjẹkújẹ gan.
basically like bí long kíní báyìí ni wọ́n máa wá separate ẹ̀ díẹ̀díẹ̀. So bàbá dúdú ni. Ó similar sí, I think ó similar sí èékánná gowon tí mo kọ́ nípa èékánná gowon níjọ́ kan ní ọ̀sẹ̀ tó kọjá pé
Ah. Àbí ẹ̀kọ́ ló wọn. Actually, èékánná
sweet wà tó ń pè ní èékánná gowon.
èékánná gan.
Ó yà mí lẹ́nu gan, àmọ́ wọ́n ní torí pé èékánná gowon eh, eh, bẹ́ẹ̀ ni, èékánná gowon nìyẹn.
Ṣé èyí tó triangular báyìí tó tó transparent mo ti mọ̀ ní ìyẹn lọ ìyẹn ló ń pè é.
So torí èékánná gowon ogun apparently, so torí ẹ̀ lọ́ ṣe pé ní
A dẹ̀ máa ń la oníjẹkújẹ ni wọ́n. Oh my God.
Exactly. But nǹkan tí mo máa ń jẹ nìyẹn nígbà tí mo kéré. I mean, mi fẹ́ràn iṣu though, actually. Mo fẹ́ràn iṣu. Iṣu àtẹyin.
Okay, okay, that's good.
What else? Yeah, iṣu àtẹyin mo máa sọ pé mo fẹ́ràn jù nígbà tí mo kéré.
Okay.
Mo dẹ̀ fẹ́ràn dòdò.
Bóyá kí n change ìbéèrè yẹn.
Ìwọ ńkọ́?
Èmi nígbà tí mo wà ní kékeré, oúnjẹ wo ni mo fẹ́ràn jù? Oúnjẹ wo ni mo fẹ́ràn jù? Èmi náà mi ò mọ̀, ṣùgbọ́n nílé wa lọ́jọ́ um, ọjọ́ ṣáìkú nínú àìkú ní àìkú.
Mhm. Àìkú.
Oh yeah, àìkú. Lọ́jọ́ àìkú, láàárọ̀ lọ́jọ́ àìkú, a máa ń sábà jẹ bóyá iṣu àti ẹyin àbí ká jẹ bread àti ẹyin. Then, but lọ́sàn-án,
Same. I feel pé nǹkan tí àwọn Nigerians máa ń jẹ nìyẹn lọ́jọ́ Sunday.
oúnjẹ yẹn. Then lọ́sàn-án, a máa ń jẹ iyán àti ẹ̀fọ́.
Mm-hmm. Wow. Ah, ah.
Actually, mo ti rántí pé okay, ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Àbámẹ́ta, láàárọ̀ ọjọ́ Àbámẹ́ta máa ń jẹ ògì àti àkàrà àbí ògì àti mọ́ínmọ́ín.
Ọjọ́ Àbámẹ́ta. Mm-hmm. Oh my gosh, same.
Nǹkan tó máa ń jẹ ní so ọjọ́ méjì yẹn, Àbámẹ́ta àti àìkú, bí set menu wà fún àwọn ọjọ́ yẹn.
Oh gosh. Mm-hmm. Mm-hmm.
Yeah, but so yeah, àwọn nǹkan tó máa ń sábà jẹ nìyẹn.
Wow. Maybe it's a thing then.
I think báwọn Yorùbá ṣe máa ń ṣe nìyẹn.
Nígbà tó lọ sí,
Mhm.
mo fẹ́ ní pé nígbà tó lọ sí boarding school, ṣé ẹ máa ń ṣe ó similar sí nǹkan tẹ́yin máa ń jẹ ní ọjọ́ Àbámẹ́ta àti ọjọ́ Àìkú?
Má jẹ́ ká sọ̀rọ̀ nípa boarding school nítorí pé boarding school ó jẹ́ kí n má fẹ́ràn àwọn oúnjẹ tó pọ̀ gan. Like irú nǹkan bíi ẹ̀wà mi ò like ẹ̀ nítorí but like obviously now tí mo ti dàgbà mo ti, but nítorí boarding school I think bó tẹ̀ ṣe máa ń present àbó ṣe kò wù mí jẹ.
No, torí boarding school. Ah, ẹ̀wà ẹ̀ tí mo.
Actually boarding school náà jẹ́ kí n fẹ́ràn ẹyin because ah, let's not talk about that, but yeah, not that. So àwọn oúnjẹ kan wà.
But torí mo rántí pé boarding school mi similar, like lọ́jọ́ Àbámẹ́ta máa ń jẹ ògì.
Mm.
Um, but mi ò rántí nǹkan tó máa fi ń jẹ.
Mi ò rántí ná bóyá, but a ní set menu náà, a ní set menu.
Ah, ògì àti bóyá àti àkàrà tó ti dry.
Àfi àkàrà tó jí.
And then ọjọ́ Sunday a máa ń jẹ bread àti ẹyin. But it's not fried ẹyin o.
Mhm. Mm.
Boiled ẹyin ló máa ń fún wa.
Oh.
Ó sad gan. Ó ah.
Actually, àwọn náà máa ń jẹ bread lọ́jọ́ Sunday, àwọn máa ń jẹ bread. But Ọ̀sán Sunday a máa ń jẹ bíi fried rice àti chicken actually.
Yeah, àwa gan jollof rice.
Fried rice àti chicken la máa ń jẹ.
Ìbá wọ́n fún wa ní chicken, wọ́n fún wa ní beef. Beef yẹn tó ẹ wo ìka mi yìí, ní kékeré yìí, nínú ìka mi, òun yẹn. Mm.
The usual, the usual. Oh, yeah.
But it is what it is.
Okay. Irú so táwọn actually àwọn àṣà kan wà tí àwọn Yorùbá máa ń ṣe àtọ̀rọ̀ ń pa ní pé okay, téèyàn bá wá sílé èèyàn, wọ́n máa ń fi oúnjẹ lọ̀yàn. Ṣùgbọ́n téèyàn bá, for example, tó bá jẹ́ pé mò ń jẹun lọ́wọ́ tí Suad wọlé, tí Suad wọlé, màá ní pé ah, bá mi, màá ní pé kó bá mi jẹun.
Báyọ̀ ń di oúnjẹ. Mm.
Wọ́n máa ń kí la máa ń pè? Wọ́n máa fi basically táwọn gan máa ń jẹun, wọ́n máa fi oúnjẹ lọ̀ ẹ́ náà pé ah, bá mi jẹun. Báwo náà lọ ṣe máa tún kí èèyàn téèyàn bá ń ẹ bá mi jẹun, ẹ bá mi re, ẹ bá mi re.
Ẹ bá mi re. Bẹ́ẹ̀ni, ẹ bá mi.
Ẹni yẹn wá lè ní pé agbábíire, agbábíire.
Ó dẹ̀ máa dáhùn pé àgbà àgbàbíire. Ẹ ní fọwọ́ sínú oúnjẹ wọn. But I mean, you can. You can.
Àti ẹ̀ ní fọwọ́ sí. Àwọn ẹ̀sọ́ gbọ́dọ̀ ní pé àfọwọ́ sínú oúnjẹ yìí nǹkan tó lè fọwọ́ sí. Um, but yeah.
I mean, ìgbà tó ti ní pé wá bá mi jẹun, mo máa bá wọn jẹun náà ni, I guess. But it's just a gesture. Nǹkan tí mo sọ nìyẹn, o need láti fọwọ́ sí oúnjẹ. I guess tó bá jẹ́ pé èèyàn tó mọ̀ tímọ́tímọ́ ni àbọ̀ rẹ̀, wọ́n máa fọwọ́ sí wa jẹ́.
Wọ́n máa ní
But àwọn míì wọ́n kàn ṣe as a gesture ni, kò ń ṣe pé wọ́n fẹ́ kó actually bá wọn jẹun, basically.
Obvious suggestion because tó bá rí pé ebi ti pààyàn tọ́lẹ̀ ń jẹun, ìwọ náà tún wá bọ́ síbẹ̀ wá ní pé ah, okay o, wọ́n ti ní pé kí n wá jẹun.
Mm.
Ah, ah, àṣejù lọ́lọ́run ọ̀fẹ́, ò gbọ́dọ̀ ṣe jù.
Máa bá wọn jẹun. Ah.
So ẹ lè mú àwọn ìkíní yẹn sí ẹ̀dẹ̀ sọ́wọ́ tẹ bá rí èèyàn tó ń jẹun, sọ fún wọn pé
Mm. Báwo ló ṣe máa túmọ̀ agbàbìrì?
Agbabire literally means it will pass the correct way. Like, I guess the esophagus. It will shall go down well.
Mm.
The correct path you should take in your body. It will go there well.
Mm.
Ẹ mọ̀ pé oúnjẹ máa ń sápá yẹn lórí àbí kó lọ ṣókè èèyàn bí nǹkan bẹ́ẹ̀.
Mm-hmm. Mm-hmm.
So agbabire means I digest that. That's it. It will digest well.
Mm.
Mm. That's it.
Oh, that's good.
Um, mo tún fẹ́ sọ nǹkan.
I should teach her.
Ẹ̀hẹ́n, ṣé àwọn èèyàn kan wà tí wọ́n like tí èèyàn bá ń jẹun láti inú abọ́ wọn? Like, oh, wọn like láti máa share oúnjẹ.
Yeah, that's true.
Báwo ni wọ́n ṣe rí yẹn ṣe ṣe máa ń ṣe
Mm, the same abọ́. I don't really kò really bother me bẹ́ẹ̀ yẹn. Nítorí àbúrò mi, ìkan náà àbúrò mi, bó ṣe rí, bó ṣe jẹ́ nìyẹn. Like kò like kó máa pín abọ́.
Mm,
Kò ní mind láti fún ẹ lára oúnjẹ yẹn but ó máa fún ẹ ní separate abọ́, abọ́ mi.
mm, mm, abọ́.
Wọn wọn like láti máa pín ṣíbí for like, but èmi mi kẹ́ tí bá ní wá bá mi jẹun tó bá fọwọ́ sí, like kò really kò ṣe nǹkan kan sí mi basically.
Mm, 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 mm.
Kò ní mí lára.
Èmi Èmi rí as nítorí pé mo lọ sí, I think boarding school ló ṣe mí bẹ́ẹ̀ because èmi náà mi ò mind, and I think nítorí pé nígbà tá a wà ní school tó bá jẹ́ pé bowl Indomie kan ni a wá sè
Ìwọ ńkọ́? Mm-hmm. Oh my God, mo lè máa fọwọ́ sínú ẹ̀.
gbogbo àfọwọ́sí gbogbo aṣọ máa jẹ bóyá ṣíbí kan àbí fọ́ọ̀kan kan ni gbogbo wa máa pín a lè jẹun nínú ẹ̀.
Máa fi, oh my God.
I think gbogbo àti ẹ̀rọ pé òkè o, àjọ ń pín abọ́ àbí pín ẹ̀.
Fair enough. Ew, exactly. Bí ṣe máa ṣe ew.
Ebi ń pẹ́ ní nǹkan tó tó ṣe pàtàkì.
Ah, ah, God.
I think nítorí ìyẹn, mi ò mind láti pín oúnjẹ pẹ̀lú èèyàn kan, ṣùgbọ́n mi ò mọ̀ ṣá, ó ṣáà depend.
Mm,
A gbọ́dọ̀ jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ ká tó lè máa pín cutlery àbí oúnjẹ bẹ́ẹ̀. So tí mi ò bá mọ̀ ẹ́ bẹ́ẹ̀ mi fọwọ́ sí, mi ò ní fẹ́ kó máa tọwọ́ bọ inú oúnjẹ mi.
mm, mm, mm. Like yeah.
Just anyhow.
Mi mọ ibi tó mi mọ ibi tọ́wọ́ ẹ̀ ti lọ.
As in, I know some people don't have hygiene. Okay,
Mm. Ah, hygiene. Ó mú mi rántí nǹkan, but mo máa sọ fún ẹ after this.
that's discussion for another day. Jẹ́ ká dárúkọ, actually, a máa dárúkọ àbí mo máa dárúkọ àwọn oúnjẹ ilẹ̀ Yorùbá kan, then Suad á sọ fún wa ní ní ibi Suad á sọ fún wa ní ibi tí àwọn oúnjẹ yẹn ti wá.
Ah. Swad, social. Anyways, Ọlọ́run mọ̀. Ah, okay, o tí n bá rántí ṣá, Olúwa ló mọ̀.
So actually, àwọn popular ones táwọn èèyàn mọ̀. So ìkíní ni àmàlà, ibo làmàlà ti wá?
Okay.
Àwọn wo ló máa ń sábà jẹ àmàlà?
Eh, mi ò mọ̀.
Ah ah, àti sọ tẹ́lẹ̀.
Àwọn àwọn Ọ̀yọ́.
Àwọn ló máa ń sábà àwọn Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́ ló máa ń sábà jẹ àmàlà.
Àwọn Ọ̀yọ́ ló máa ń jàmàlà.
Téèyàn bá lọ sí Ìbàdàn, tó bá lọ visit Ìbàdàn àbí nǹkan, wọ́n máa ń sábà jẹ.
Kí ló máa ń fi jẹ? Ṣé gbẹ̀gìrì àti ewédú ni? Àbí?
Gbẹ̀gìrì àti ewédú ni the full package. Ah, pẹ̀lú bóyá pọ̀nmọ́ tó ti mú ata.
Ah, wow, it's nice.
Ah!
Wow. Ṣé o nǹkan tí mo jẹ lánàá?
Kí ló jẹ lánàá?
Iyán, like kò ń ṣe poundo o.
Iyán, iyán.
Wọ́n fi kí ló ń pè food processor iyán pẹ̀lú ẹ̀fọ́.
Blender wọ́n fi ṣe
Oh God, life changing.
mm, Àfi life change. Okay, àwọn ló máa sábà jẹ iyán àtẹ̀fọ́.
Àwọn Kwara àti Èkìtì wọ́n máa ń jẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àwọn Kwara àti Èkìtì máa ń sábà jẹ iyán àtẹ̀fọ́. But ṣùgbọ́n nítorí pé asọ́bẹ̀, gbogbo èèyàn ló máa ń jẹ. But àwọn ọbẹ̀ yẹn ni ó dàbẹ̀ pé wọ́n ti kọ́kọ́ lọ máa ń jẹ jù.
Mm, mhm. Láti ìyẹn ló ti wá, I guess.
Ìkọ́kọrẹ́ ńkọ́? Ìkọ́kọrẹ́.
Ìkọ́kọrẹ́, àwọn Ìjẹ̀bú ló máa ń jẹ ìkọ́kọrẹ́.
Mm.
Láti kí ni water yam ló máa ń fi ṣe.
Ńkọ́? Mm, okay,
Iṣẹ́ tó pọ̀ lórí kwaya tó máa grate iṣu yẹn kó tó wá sè é, mo wá fi gbogbo iyọ̀.
Mo ti mo ti ṣe rí. Ah, wàhálà.
Really? Oh, wow.
Mo ṣe lẹ́ẹ̀kan. Ọwọ́ I said I'm never making this thing again. Mi ò ṣe what we call it. Ọjọ́ ìmọ̀ kan ní let me try something different.
Ah, wow.
Ah, I said wàhálà, wàhálà.
That's why I like you. Like come and try something different.
But something different. Not something different. I tried it for the first and last time. Ó ti dà bẹ́ẹ̀. Fùfú ńkọ́? Actually, mi ò mọ àwọn tó máa ń jẹ fùfú náà.
Mi mọ ohun tó máa ń jẹ fùfú o.
Hmm.
Ghana ló ti máa ń jẹ fùfú. Mi mọ̀.
Ẹ̀ẹ́n. Ṣé kò kí ń ṣe oúnjẹ Nàìjíríà?
Mi no, àwọn Nigerians máa ń jẹ fùfú, but mi mọ̀ pàtó ibi tó ti máa ń jẹ.
Mi ò dẹ̀ mọ̀ báyìí. Ibi tí. Mm, okay.
Eh,
Àkàrà ńkọ́?
it's interesting. Àkàrà. Ṣé kò ń ṣe gbogbo èèyàn ló máa ń jẹ àkàrà ni?
Àkàrà. Gbogbo èèyàn bọ̀ ṣùgbọ́n I don't know, ṣó ti lọ lójú ọ̀nà Ṣó ò lọ sójú ọ̀nà tó máa ń gba Ifẹ̀ dé ojú ọ̀nà Ifẹ̀ yẹn láti ẹ̀hẹ́n.
Bó ló ti actually bó ló ti originate? Ifẹ̀ dé Àkúrẹ́.
Mo mọ̀ pé wọ́n ń tàkàrà ń bẹ̀, mi ò mọ̀ bóyá àwọn Ọ̀ṣun ló ní àkàrà and bread.
Serious? Wọ́n máa ń tàkàrà pẹ̀lú Agége bread. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni.
Yes, àkàrà and bread lójú ọ̀nà yẹn nígbà tí wọ́n lọ school nígbà yẹn.
So bóyá àwọn Ifẹ̀ ló máa ń ló máa ń jẹ àkàrà jù.
Àwọn bóyá àti àwọn Ọ̀ṣun, ó dàbẹ̀ ní pé àwọn ló máa ń sábà jẹ àkàrà. But once again, gbogbo èèyàn ló máa ń jẹ àkàrà.
Àkàrà.
Àwọn náà ló dàbẹ̀ ní pé wọ́n máa ń sábà jẹ ẹ̀kọ. Nǹkan tó tiẹ̀ yà mí lẹ́nu pé
Oh yeah. Oh my God. Sunday dinner one boarding school nìyẹn. Ẹ̀kọ àtẹ̀fọ́.
ẹ̀kọ àtẹ̀fọ́, ẹ̀kọ àtẹ̀fọ́.
Sunday and Thursday dinner. Ẹ̀kọ àtẹ̀fọ́. Oh my God.
Interesting. Two dinners in a week, ẹ̀kọ àtẹ̀fọ́. Àwọn ọjọ́
Bó ṣe máa ń rotate. Oh, I can't tell me lè sọ fún ẹ. Bread àti boiled ẹyin tá máa ń jẹ yẹn Thursday àti Sunday ni. Rice and beans ní lunch Tuesday àti Thursday. Ah, mo ní ìyà jẹyàn, ìyà jọmọ ọlọ́àbí.
Uh,
Nǹkan tí mo máa sọ fún ẹ nìyẹn.
yeah. No, but ní tí mo ti ẹ̀ gbọ́ pé àwọn èèyàn máa ń jẹ, mi ò dẹ̀ mọ̀ pé àwọn èèyàn máa ń jẹ ẹ̀kọ àtàkàrà.
Kí ni?
Like, wọ́n mọ̀ pé àwọn èèyàn máa ń, yeah,
Ẹ̀kọ àtàkàrà so interesting because they are both mi mọ bó ṣe máa pè é, both solid to an extent.
wọ́n,
So like I wouldn't mi lè mi ní kò ń ṣe bí bread tó máa fi àkàrà sínú ẹ̀, like báwo ló ṣe ń jẹ?
èmi,
Ṣé wọ́n máa la ẹ̀kọ yẹn, wọ́n máa fa àkàrà sínú ẹ̀ ni àbí àbọ̀ máa I don't get, kò yé mi.
báwo ló ṣe? Wọ́n fi I guess wọ́n máa fọwọ́ mú àkàrà, wọ́n máa fọwọ́ mú ẹ̀kọ, wọ́n dẹ̀ máa jẹ.
Àfọwọ́ ẹ̀kọ́. Eh, but kò lọ, it didn't go.
Eh, mi ò mọ̀, mi ò jẹ́ rí náà. Àti mo ti jẹ ògì, obviously gbogbo ẹ̀ máa ń jẹ ògì àtàkàrà. Ṣùgbọ́n ẹ̀kọ àtàkàrà yẹn, ó yà mí lẹ́nu.
Mm-hmm. No, but it all makes sense. Torí àwọn nǹkan máa ń fi wọ́n máa ń mú àkàrà ẹ̀kọ bẹ́ẹ̀ ṣe máa ń mu ògì, like we put a máa fọ́ sínú abọ́ a máa bu milk sí.
Mm. Wọ́n máa fọ́ sínú.
So bóyá nǹkan tó máa ń ṣe nìyẹn.
Mm, I guess so. To be fair, nǹkan they are the same thing. Wọ́n jọ mọ́ra, wọ́n jọ mọ́ra, wọ́n jọ mọ́ra.
Ẹ̀kọ́
Okay, oúnjẹ wo ló tún popular bẹ́ẹ̀ jẹ́ gàrí Ìjẹ̀bú.
Gàrí, oní gàrí tiwa.
Àwọn Ìjẹ̀bú ló máa ń gàrí Ìjẹ̀bú.
Gàrí is a versatile meal. Ó versatile gan.
Very versatile, versatile.
Ẹ lè fi gàrí ṣe anything.
Eh. Oh,
Ẹ lè jẹ at any time.
okay. Uh-huh. Àbí kí ni? Which time?
No, but gàrí is so easy. Like, o lè mu gàrí, o lè fi snack. Ẹ̀yọ̀ kan tí mo mọ̀, wọ́n máa ń ṣe coconut gàrí.
Báwo ló ṣe ń fi snack?
No, serious, wọ́n máa ń ṣe coconut gàrí. So nǹkan tó ń ṣe ni pé wọ́n máa mix gàrí yẹn pẹ̀lú coconut milk àti sugar. So wọ́n máa sa, ó ti máa wá gbẹ. So ṣé o mọ bí gàrí Ìjẹ̀bú ṣe máa ń taste, but kò ń ṣe bí gàrí Ìjẹ̀bú, ó máa dry. So ó máa ní coconut and sugar flavour. So literally, ó máa fi snack. O lè fi o lè jẹ gàrí àtẹ̀pà, o lè jẹ gàrí àti kúlíkúlí, o lè jẹ gàrí àti mọ́ímọ́í, o lè jẹ gàrí àtẹ̀kọ́ àkàrà, o lè jẹ ẹ̀bà.
Ìjẹkújẹ. Mm.
Ẹ̀bà gan, breakfast, lunch and dinner ló fi lè ṣe. Ó lè jẹ́ ẹ̀bà tútù fún breakfast, ó lè jẹ́ ẹ̀bà gbígbóná fún dinner, ó lè jẹ́ gàrí àtẹ̀wà exact ọmọ.
Gàrí àtẹ̀wà. Ṣó ti dá ṣó ti dá gàrí sínú ẹ̀wà?
Gàrí sórí ẹ̀wà, mo love ẹ̀, mo love ẹ̀, mo love ẹ̀, mo love ẹ̀.
So it's so nice.
Ó nice gan.
So nice. Like kí àwọn jẹ
Ṣé mo àwọn èèyàn tó máa ń fi tó máa ń ṣe tó máa ń gé plantain sínú beans wọn kò ń ṣe pé wọ́n máa ń dín, wọ́n máa ń gé sínú ẹ̀, so wọ́n máa ń sè papọ̀.
ṣe papọ̀. Mm, mo ti rí yẹn, mo ti rí yẹn, mo ti rí yẹn.
Wọ́n á tó bá wá fi gàrí sórí ẹ̀, oh my God, oh my God, different levels, different levels.
Oh my God. Different levels. Okay. Kí n tó bi ẹ́ ní, okay, mo sì fẹ́ bi ẹ́ ní àwọn ìbéèrè kan nípa actually jẹ́ àwọn orúkọ ẹ̀ báyìí.
Wow, èmi.
So, nǹkan tá a rí ni pé nígbà yẹn, obviously, àwọn èèyàn máa ń dá oko. Oúnjẹ tí wọ́n bá dẹ̀ ní lórí oko wọn ni àwọn èèyàn máa ń sábà jẹ.
Mhm.
So, obviously, tó bá jẹ́ pé èmi o, èmi mo lóko tèmi, Suwad lóko tiẹ̀, bóyá lórí oko tèmi, iṣu ni mò ń gbìn. Lórí oko ti Suwad, bóyá àgbàdo tàbí nǹkan bẹ́ẹ̀.
Plantain.
So,
Oh yeah, àgbàdo. Mm-hmm.
obviously, èmi mo lè máa obviously gbogbo oúnjẹ tí mo lè fi iṣu ṣe for example ni màá máa sábà ṣe. Then Suwad náà lè ṣe the same thing. Àwa méjèèjì náà a lè ṣe exchange bóyá á fún mi ní trade by barter, á fún mi lára àgbàdo tiẹ̀, màá fún ní ara iṣu tèmi.
A máa ṣe trade by barter. And then create something new from that as well.
So
And so
something as in something new. So nǹkan la rí pé àwọn nígbà táwọn méjèèjì ń rò rí pé àwọn oúnjẹ púpọ̀ wà tó jẹ́ pé láti one primary thing lọ ti a lot ti jáde nínú ẹ̀, a lot ti jáde.
nǹkan lọ ti ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ni.
Okay, so a little trivia.
Ó show ní ó show creativity àwọn Yorùbá torí pé like I mean o lè máa jẹ gbogbo nǹkan lójoojúmọ́, so tó bá fẹ́ ní nǹkan different, like I'm so interested in like kí ni nǹkan tó ṣe díẹ̀ like tó yàtọ̀ tó jẹ́ kí wọ́n ní pé ah eléyìí máa ṣiṣẹ́ fún kinní yìí, like eléyìí máa ṣiṣẹ́ fún láfún versus gàrí versus kíni kẹta yẹn, púpúrú, like so many different, like kí ló ṣe yàtọ̀ tó ní eléyìí máa dáa fún èlùbọ́, eléyìí máa dáa fún something else, like so interesting.
Hey, right, how they came out with. Mm, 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 mm. Púpúrú. Mm, mm, mm.
But she like come to that conclusion.
Okay.
But yeah, trivia.
Actually, I lè sọ̀rọ̀ nípa yẹn. So all of that, like cassava tuber, ni actually apparently they are cassava chips now. Wà ní cassava chips.
Yeah, it's nice.
Ṣùgbọ́n láti cassava tuber ni gàrí ti wá. Mi ò mọ bí wọ́n ṣe ferment àbí bí wọ́n ṣe sa tó jẹ́ pé gàrí wá nínú ẹ̀ tí gàrí wà nínú ẹ̀.
Extract there. Literally so interesting.
Láti cassava flour náà láti ní láfún irú òkèlè míì tún nìyẹn. Um, òkèlè swallow ní tún ní láfún.
Mm-hmm.
Púpúrú náà òkèlè different náà tún nìyẹn.
Láti cassava.
Same also from that same cassava.
Ṣé mo kíní snack kókóró you can láti ẹ lè ṣe láti cassava kókó snack kan ní.
So mi ò mọ kókóró. Is it that one that is like this? No, ìyẹn kọ́ ni kókóró.
Mm-mm. Èyí tó gùn bí ó gùn bí ó máa ní weird shape, ó dẹ̀ ní ti circle ones as well, ó máa ní èyí tó round, ó dẹ̀ máa ní èyí tó gùn.
Mm, mi ò mọ̀.
Tó bá Google ẹ̀ ó máa mọ̀. Bóyá orúkọ ẹ̀ ní ò wà familiar, but yeah, àti cassava náà ló ti ṣe kókóró.
Okay. Mm. Okay, jẹ́ ká tún sọ̀rọ̀ ní iṣu. Ṣo lè dárúkọ oúnjẹ márùn-ún tí a máa ń fi iṣu
Wow, márùn-ún, that's intense.
Oúnjẹ márùn-ún.
Okay, márùn-ún, iṣu, iyán,
Okay, one.
Láti iṣu ló ti wá. Um, àmàlà, so èlùbọ́ wà láti ó wá láti èpo iṣu.
Okay, yeah. Yeah, yeah, yeah.
Um,
Oh, yes. Mm-hmm.
iyán, àmàlà, what else? Iṣu àtẹyin, ah, ó le o.
Okay.
Iyán, àmàlà, iṣu àtẹyin, dùndún, ẹ̀hẹ́n, iṣu tá a bá dín ní dùndún.
Uh-huh. Dundun. Yes.
Ah, mi mọ̀ kan sí o.
Dundun.
What else? Kí ló kí ló tún?
Èmi gan think of èwo ló tún kù.
Àsáró, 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 àsáró.
Àsáró. Àsáró látọwọ́. Ah, ah, ọmọ yìí mọ̀wé, ó mọ̀wé, ó mọ̀wé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ má try me, ẹ má try me.
Ó mọ oúnjẹ, ó mọ oúnjẹ, ó mọ oúnjẹ, ó mọ oúnjẹ. Okay.
Ay, ay, ay. Ìwọ ńkọ́, ṣòro fún wa ní oúnjẹ mẹ́ta láti, actually no, that's too easy.
Um,
Márùn-ún láti ẹ̀wà. Ẹ̀wà.
Ah, a ti dárúkọ gbogbo ẹ̀ gan, but màá kàn mìíràn.
Òótọ́ ni fún wa.
A ní mọ́ínmọ́ín alákàrà, a ní ẹ̀wà fúnra ẹ̀, Ọ̀ ẹ̀wà, wọ́n máa ń fi ẹ̀wà náà ṣàṣàrò.
Fún wa. Mhm.
A ní èkuru, alékuru, èkuru náà láti ẹ̀wà ni a ti máa ń ṣe yẹn.
Mhm.
A tún ní ó gbẹ̀gìrì, gbẹ̀gìrì.
Gbẹ̀gìrì, yeah.
Ah, ẹ̀wà náà ló ti máa ń ṣe gbẹ̀gìrì.
Márùn-ún.
Ah, ah,
Bó kí ló fi ń ṣe mọ́sà? Kí ló fi ń ṣe mọ́sà?
Mọ́sà, ṣe mọ́sà ní plantain, mọ́sà, wait, is that not plantain puff puff?
Yeah, yeah, plantain. Yeah, plantain ló fi ṣe bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Plantain puff puff, plantain. Mm. Okay.
Yeah, ẹ ṣáà látàárọ̀ Ọlámídé.
Now moving on.
Ah.
Ká tó ń pa àwọn kí la máa pè wọ́n, snacks. Àwọn snacks tí àwọn Yorùbá ní.
Mm-hmm.
Irú àwọn snacks wo la ní? So mo lè bẹ̀rẹ̀. A ní oh, a ti sọ dòdò Ìkirè.
Mm.
I guess Ìkirè is actually a, I guess, city in Osun State.
Mm-hmm.
Téèyàn bá ń gba ojú ọ̀nà yẹn gan, wọ́n máa ń ta dòdò Ìkirè, dòdò Ìkirè, dòdò Ìkirè.
Yeah, ó máa ń ta lórí kìíní.
But mi ò kí ń fẹ́ rà á nítorí pé I don't know.
Mm-hmm.
I think téèyàn bá ronú hygiene process, that's the thing.
The process, I feel like process of ṣe wà too intimate. Yeah.
Mm, mi ò.
So, well, daddy mi ò fẹ́ràn kó máa ra oúnjẹ fún wa lórí ojú ọ̀nà.
Mm.
Nǹkan tó máa rà fún wa bíi àwọn Werther's Original sweet yẹn, nǹkan tó ti already máa ṣe láti inú factory, like ó mọ̀ pé wọn ò ní fọwọ́ kan nǹkan tó máa rà nìyẹn, wọn kì í sábà ra, wọ́n máa ra like bíi Gala or like wọn ò ní ra àwọn nǹkan tó like tó ń ṣe.
Oh. Ah, but gala gan èèyàn ní láti ṣọ́ra. Ṣé òkè?
That's also dodgy. Lórí gbogbo story tí mo ti gbọ́ nípa ẹran tó wà ní Gala, Olúwa mi o.
Ah, gala èèyàn ní láti ṣàkíyèsí. Mi ò kí ń jẹ gala mi ò lérò.
Mm, mm. Oh wow, that's good to know.
Eh, no, like nígbà tí mo wà ní kékeré, actually nígbà tá a wà ní ní boarding school, mi ò rò.
I mean, you didn't think about that nígbà táwọn kékeré.
But nígbà tá a wà ní boarding school, ah, there were all types of other brands of gala.
Mm-hmm.
There was Chopsy, Meaty,
Meaty, Chopsy, Beefy.
Huffy Beefy, Meaty, Beefy. They were not creative at all because
I, literally.
ah, but yeah, so no one.
Oh God. Oh, Olúwa mi o. Mm.
Ọlọ́run náà nìkan ló máa ń ṣe bọ́ọ̀lì àtẹ̀pà,
Snacks. What else? I mean, oh, mo fẹ́ràn bọ̀lì gan.
bọ́ọ̀lì àtẹ̀pà.
Oh, bọ̀lì is so beautiful. Mo ní, I mean, à ń fi air fryer ṣe, but kò, it's not the same.
Kò kò jọ mọ́ra, kò jọ mọ́ra, kò jọ mọ́ra, kò jọ mọ́ra, kò jọ mọ́ra.
Kò still kò fún mi ní ah, it's not, it's not, it's not, it's not.
But nǹkan tí mo tiẹ̀ tún rí nípa àwọn èèyàn ní pé àwọn Yorùbá àti ẹ̀mọ àmọ́ bọ̀ọ̀lì jẹ nítorí pé a máa ń jẹ pẹ́lú ẹ̀pà pé báwo la ṣe máa lè máa jẹ àwọn nǹkan méjì tí wọ́n, I guess, tí wọ́n sọ́lé àbí wọ́n gbẹ.
Yeah, I get what you mean.
Pé
But then, but like, there's a way to complement each other. Ní taste.
àbí èmi gan, I guess bí bí mo ṣe mọ̀ nìyẹn.
Mm.
Ṣùgbọ́n èèyàn kan sọ fún mi pé ní Port Harcourt wọ́n máa ń ṣe ata ẹja kan.
Maybe ube ṣé kò ṣe oh láti fi jẹ bọ̀lì.
No, wọ́n máa ń ṣe ata ẹja kan láti fi jẹ bọ̀lì.
Mm.
Pé ó dẹ̀ nice gan, but mi ò jẹ́ rí, so mi ò
Wow.
currently.
That's fair because bọ̀lì ó máa lọ pẹ̀lú ata.
Á lọ á lọ á lọ dára pẹ̀lú ata.
Um, but mo mọ̀ pé àwọn èèyàn wọ́n máa ń ṣe kinní yẹn ube, ṣé kò ń ṣe ube ló máa ń pè é?
Èmi gan ti Bẹ́ẹ̀
Kíní little thing tó dàbí pear báyìí. Wọ́n máa ń roast ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bọ̀lì yẹn, àwọn tó máa ń ta bọ̀lì ló máa ń tà náà, dẹ̀ máa ra méjèèjì papọ̀.
Mm.
But mi ì tí try ẹ̀ rí torí ìgbà tí mo kéré mo máa ń wò pé kí leléyìí báyìí.
Mm. Okay. Mm.
But,
Something else tá a máa ń jẹ náà, àgbàdo. Mo fẹ́ràn àgbàdo actually.
oh, mo fẹ́ràn àgbàdo gan.
Mo fẹ́ràn àgbàdo.
Oh my goodness gracious.
Àgbàdo yíyan. Àwa àgbàdo yíyan.
Roasted àgbàdo. Oh my God.
Ah, ó dùn gan.
Ayaya, ó dùn gan, ó dùn gan, ó dùn gan, ó dùn gan, ó dùn gan.
Ó dùn gan. But ṣùgbọ́n it's just sad that nísìnyí a kì í sábà jẹ wọ́n gan mọ́.
Nǹkan tí mo máa ń jẹ nígbà tí mo kéré nìyẹn.
Tí n bá rí wọn gan,
Ṣé wọ́n máa ń ta kíní tó wà nù, àwọn èèyàn tó máa ń rìn pẹ̀lú glass lórí wọn, tó máa ń ní àgbàdo àti coconut àti àgbọn àti sugar.
eh,
Àgbàdo, àgbọn àti sugar.
Sugar, mi ò jẹ combination yẹn rí.
Wọ́n máa fi sínú, wọ́n máa fi sínú newspaper, àgbàdo àti coconut, wọ́n máa wá da sugar sórí ẹ̀.
But mo ti mo mm, jẹkújẹ, jẹkújẹ, yeah, jẹkújẹ Pro Max.
Wọ́n á máa wá jẹ. Jẹkújẹ bá mo jẹ, as I said before.
But yeah, these days náà mo máa ń bẹ̀rù pé báwo ló ṣe ti, ọwọ́ mélòó ló ti fọwọ́ kan àgbàdo yìí kó tó bẹ̀rẹ̀ sí máa yọ, ọwọ́ mélòó ló ti fọwọ́ kan bọ̀ọ̀lì yìí kó, so èèyàn kàn máa ń ah, kò, it's not the same, kò kí ń ṣe, it's just the same way téèyàn bá ṣe bí like àbùlà nílé èèyàn, kò jọ mọ́ kéèyàn jẹ ní kò láyé, kò tiẹ̀ lè kò lè jẹ́ the same the same.
Mm, mm-hmm. That's true. That's true. That's true. Bóyá kó máa ṣe ń lé ẹ̀. It's true. Kò ń ṣe the same as ìtọ́ntà bẹ́ẹ̀ ni. Mm.
Bóyá someone said that àwọn ìdọ̀tí impurities yẹn ló máa ń jẹ́ kó dùn bẹ́ẹ̀ yẹn.
Oh my God, damn.
Perhaps that was for I want to too clean.
I don't want to think about it too much. Mi fẹ́ ronú ẹ̀ jù.
Tí wọ́n ti mọ́ jù. So ní kò ṣe no, ní kò ṣe taste bẹ́ẹ̀ yẹn, ní kò ṣe dùn tó.
Oh God. Kò ṣe dùn tó. Oh God.
But yeah.
Oh no, no. Mm.
I guess n tí mo tiẹ̀ tún rò téèyàn tún lè jọ fi mọ́ snack ni properly suya. But I guess n táwa Yorùbá máa ń ṣe ni asún.
Oh, asun, asun, yeah.
Asún, asún ni wọ́n máa ń ṣe yẹn láti, kí la máa fi ewúrẹ́. Ewúrẹ́ ni asún.
Ṣé ewúrẹ́? But so, so kí ni tí, because àwọn èèyàn máa ń jẹ rabbit náà, kí ni,
Yeah, I think it's goat. It's goat meat. Oh, rabbit. I don't know.
kí ló máa pe kíní yẹn?
Ọya, ṣọ́ya, ọya, bóyá ọya, ọya, ọya.
Torí ó máa sún náà ni. Bóyá ọ̀yà náà ni.
Ẹran ìgbẹ́, ṣé ẹran ìgbẹ́ ni?
Ó yẹ bóyá ẹran ìgbẹ́ ni.
Yeah, ẹran ìgbẹ́.
But kí ṣé ẹran ìgbẹ́? Mm, interesting. That does not sound right, but yeah.
Wọ́n máa ń ní ẹran, I don't know, ẹran ìgbẹ́. But there's also ọya.
No, ẹran ìgbẹ́ mo yé mi. I'm just saying the meaning of ẹran ìgbẹ́. Bóyá tó bá ti sè é ni ó jẹ́ ẹran ìgbẹ́. But as an animal, ọ̀yà ni.
Wọ́n níbi tó bá ti sẹ bóyá
No, ẹ ṣó yé mi, like bóyá as an animal tó wà alive, ọ̀yà ni. Tó bá ti wá roast ẹ̀ àbí ṣe whatever we do with it in the village, in the jungle, ó wá di ẹran ìgbẹ́.
ó jẹ́ ẹran ìgbẹ́. Mm. Mi ò mọ bí wọ́n ṣe fún un lórúkọ yẹn, but ṣùgbọ́n wọ́n ṣà.
Because asún kò ń ṣe asún lórúkọ animal náà, ẹranko yẹn.
No, but asun is from goat, ewúrẹ́. Asun is from goat.
Nǹkan tí mo sọ ni pé orúkọ ẹ̀ change ìgbà tá a ti sún.
Oh, okay. Oh, ah. Orí yẹn sọ, orí yẹn sọ, orí yẹn sọ. Nígbà tá a ti sún, yes. Orí yẹn sọ.
Oh God.
Ṣóúnjẹ míì náà wà tó máa ń jẹ nígbà tó, I guess, nígbà tó wà ní kékeré tá a ti dárúkọ?
Mm-mm.
Oúnjẹ wo ló tún, èmi gan ń rò pé
Indomie, Mimi noodles, Mimi noodles, bó ṣaṣa Mimi.
ṣé o gbádùn ṣá? Ṣé o gbádùn? Ṣé o gbádùn?
Oh God, staple breakfast mi nìyẹn nígbà tí mo wà ní primary school, máa ń jẹ fẹ́ jẹ Indomie pa. Rotation between Indomie, cereal àti bread fún breakfast. Apart from the weekend, tá ti ní staple wa
Eh, Golden Morn, I guess.
of ẹ̀kọ́.
Golden Morn ní breakfast.
Yeah, Golden Morn or cornflakes.
Mm, nice, interesting.
Mm.
Okay.
Yeah.
But yeah, I think a jẹ́ ká parí ẹ̀ síbẹ̀ yẹn. A tún máa sọ̀rọ̀ nípa oúnjẹ nínú ọ̀sẹ̀, nínú, I guess, nínú oṣù yìí.
Ẹja parí.
But ẹ̀yin tẹ́ ẹ̀ wo ètò wa, ẹ jẹ́ ká mọ̀ nínú comment section as always. Kí ni oúnjẹ tẹ́ fẹ́ràn jù lọ nígbà tí ẹ wà ní kékeré àti, I don't know, nígbà ní ìsinyìí, oúnjẹ wo lẹ fẹ́ràn jù lọ? Yeah, ẹ jẹ́ ká mọ̀ nínú comment section.
Ẹja mọ̀.
And also, mo ti máa ń rí àwọn nǹkan lórí online táwọn èèyàn máa sọ̀rọ̀ nípa, oh, a bá ti sọ̀rọ̀ nípa ẹ̀, but ètò yìí àti gùn jù. Pé irú àwọn combination wo ni wọ́n weird táwọn èèyàn.
Ẹ máa a máa sọ̀rọ̀ nípa ẹ̀ nígbà tá bá ti lálejò wa, a máa sọ̀rọ̀ nípa ẹ̀.
Yes, a máa sọ̀rọ̀, actually a máa sọ̀rọ̀ nípa ẹ̀, yes.
Mo fi pé ó máa flow gan.
A máa fi so a lè ṣe ń gbà yẹn, but yeah, ẹ jẹ́ ká mọ̀ nínú comment section ní experience yín pẹ̀lú oúnjẹ Yorùbá.
Mm.
Àwọn ọ̀rọ̀ tuntun fún ọ̀sẹ̀ yìí, okay, jẹ́ ká bẹ̀rẹ̀.
Oúnjẹ
Oúnjẹ, ìyẹn túmọ̀ sí food.
oríṣiríṣi.
Oríṣiríṣi, different. Variety, actually means variety as well. What else?
Mm.
Check up on it sí. Actually, okay. A lè fún wọn. So, tó bá ní pé kéèyàn sun nǹkan àbí kéèyàn yan nǹkan, it means to roast or to roast náà ni.
Kí ni grill?
Grill.
Roast ni.
Yeah, grill or roast. Right. But téèyàn tó bá ní pé kéèyàn bọ nǹkan. So actually, àgbàdo èèyàn lè yan, èèyàn dẹ̀ lè bọ̀. Téèyàn bá bọ̀, it just means to boil.
Bọ́, yeah, that's true. Ó ó nice about bọ̀.
Yeah, it means to boil.
Yeah.
And then I guess in general, kéèyàn sè oúnjẹ, it just means to cook food. Sè means to cook. It means to cook food. Okay, ṣé o tún ní nǹkan míì tó fẹ́ sọ fún wa lónìí?
Rárá o, rárá.
Okay, ẹ ṣé púpọ̀ púpọ̀ gan-an tí ẹ gbọ́ wa lónìí.
Ẹ ṣé púpọ̀.
Ẹ má gbàgbé láti sọ Yorùbá ní ṣókí.
Àtọ̀ ìpàdé wa bí oyin láyọ̀.
Láyọ̀ o.